Yèmí nílé a máa bínú ní alẹ́ yìí sọ sí gbàgbárí yẹn ni. Let's just do it the way it is. A dúpẹ́ ní ọwọ́ wọn pé à ń káàbọ̀ padà yí orí ètò ní alẹ́ yìí o. A máa kí dédé Ìkálẹ̀, Ìlàjẹ, Àpọ́ì, a máa kí dédé Ondo South pátápátá. A kí dédé Àpọ́ì ní alẹ́ yìí o pé a máa kú dédé àsìkò yìí níbokúbo yìí yẹn tí wò wá káàkiri. Àjọ a máa bínú, I will have to go off here a bit, please. Okay, let's do it like this. Okay, all right. A dúpẹ́ ní ọwọ́ dídí yẹn pé à ń káàbọ̀ yí orí ètò yìí ní alẹ́ yìí. A máa bínú, the network was a bit, it was somehow, but a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé a padà wá yí orí ètò yìí again. A kí dédé yẹn once again.
In the beginning, God said, "Let
Yes. Let there be light."
We are let there be light.
Let there be light, let there be light. In our say, let there be light. In our land, let there be light. We reject this darkness. Let there be light, let there be light, let there be light. We are saying, let there be light in our land. Let there be light. We reject this darkness. Let there be light. Ìkálẹ̀ TV yẹn bẹ́ gbọ́ wa nulẹ̀, ṣé ẹ gbọ́ wa nulẹ̀ àbẹ̀ ń gbọ́ wa?
Ẹ má sọ wá dọmọ alápatà àtò.
Ẹ bá ń gbọ́ wa nílé, ẹ jẹ́ ká tètè mọ̀.
Ọmọ aláṣọ rè.
Ẹ bá gbọ́ wa nílé, ẹ jẹ́ ká tètè mọ̀ lálẹ́ tòní.
Àjàtẹ́.
Let there be light in Ondo South. Let there be light in Ikale. Let there be light in Ilaje. Let there be light in Apoi. Let there be light in Ese-Odo.
Let there be light. I said, let there
Ọjà pín wa Sunday. Angie, good evening, my brother. I really appreciate your good work and it's paying dividends already. I was happy watching the Ikale, Apoi and Ilaje Oba sign the agreement in Omotosho last week. God bless you, bro. Thank you so much. Wọ́n ti fọ́ pé jùlọ báyà ní Ìkálẹ̀, Ìlàjẹ and Apoi, we won't stop.
Ti pẹ́ làwa tí
Wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ tó wà rẹ̀ yẹn ni.
Ẹ̀yin ṣe yọ̀tọ̀ mi, ẹja ayé lọ.
Ìkálẹ̀ TV Diary, Ìjìnlẹ̀ Rédíò, Gbogbo yìí àwa ti fẹ́ mú tiwa rẹ̀ yẹn ni o.
Ní kẹsàn-án ṣẹ̀dá bá ṣe. Olúwa.
That is all we can contribute, our own quota
Kí ayé wa tayọ. Let there be
towards the development of our land. Adeleke Ganiat, Onji perfect,
We reject this darkness.
Loud and clear.
Let there be light.
Odunsanmi Moses, Onji, you welcome.
In our land.
The volume now very okay, Adeleke Ganiat.
We reject this darkness.
Let there be light in our land. If you are just joining us, you are listening to Ijile Radio Istanbul, Turkey, as well as Ikale TV Diary. This is how we do it on every Monday
Jẹ́ gbogbo ọba láyé.
between the hour of 8 and 10 p.m. in Nigeria,
Nílẹ̀ Àpọ́ì.
between the hour of 10 p.m. in Turkey and 12 a.m.
Bá wọn sọ̀rọ̀ tí wọ́n ò bá gbọ́ ẹ forí adé.
Ọ̀rẹ́ Ṣáájú Tèmítọ́pẹ́.
Àbí
Angie, well done, brother. Thank you so much. Let there be light in Ikale.
Orí adé máa sùn mọ́ kúkú. Tẹ bá bá wọn sọ̀rọ̀.
Let there be light in Irele.
Orí adé ṣe Kí wọ́n ṣáà ti tẹ̀.
Daisi Akínbúà. That is it.
Just want you to dance a bit before we venture into this program proper tonight. This is another dimension on this program tonight.
Let there be light. In our life.
Now you say Akimbuwa. I love this already. Thank you so much. I really appreciate you for being there tonight. That is Demola Suzy.
Save our
You are watching us live and direct from Ijinle Radio Istanbul, Turkey, and Ikale TV Diary.
Save our life. Olúwa.
Yes, as God is saving our lives and our land, let us come together as well and save our land.
Almighty God. Ìwọ tó sọ mí mọ́ra dídì dùn lọ.
Jerry Luwaye, let there be light at Ajagba, Ajagba Lurere.
Almighty God, save our soul.
Odusami Moses, Ajokuke Yene. There must be light in our land. So at this juncture, we need to come together and fight for our land. It's 22 minutes at the downside of 10 p.m. here in Turkey. 22 minutes at the downside of 8 p.m. in Nigeria.
Save our soul.
Let there be light in our land. Let there be water in our land. Let there be good road in our land. Let there be social amenities in our land.
Let there be light. Oh.
In our land.
Ojoojúmọ́ pẹtrólù, dísù, kérosínì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Májú lè wà kó má má wà lójú o.
In our land.
Bàbá ọ̀rọ̀ lẹ́bi dálé ayé lọ́jọ́ sí. Ẹ̀sán kìkì ọ̀rọ̀ kan kí ìmọ̀lẹ̀ wà, kí ìmọ̀lẹ̀ wà nílẹ̀ wa.
Bẹ́ẹ̀ni, let there be light in our land. Ẹ̀yàn wa nílé bàmí yìí ni orí anúlé jẹ́ ìwà náà lè ayọ̀ pé ah, tonight is another dimension. It's going to be so wonderful tonight because green light ti ya ní ọ̀fọ̀ náà kálẹ̀ akídìdì yẹn pátápátá dídí amárèlè kálẹ̀ àpọ̀yẹ àlàjẹ dídí àjàgbá ayé Òkìtìpupa, Òṣòro, Òkànyà, ìlú tuntun dídí àmọ́ àbínú. So let there be light in our land. Àdúpẹ́ ní ọwọ́ dídí yẹn pé àtúbọ̀ wa pé yí orí ètò yìí ní alẹ́ yìí. Jẹ̀bá gbàgbé orúkọ mẹ́tì yí padà, Ògúnjìmí Marcus, bọ̀ ṣùgbọ́n ìjàmbá fẹ́ rí mi lórí Facebook, Ìjìnlẹ̀ Marcus, à ń rí mi níbẹ̀ live and direct every now and then. I'm always on here. Bí sọ̀rọ̀ ṣe ra rẹ̀ yẹn ni, ṣùgbọ́n òun yí ẹ̀wẹ́ ṣe níbẹ̀ yìí ní alẹ́ ọjọ́ Monday, that is 8 and 10, between from 8 o'clock to 10 p.m. Oduduwa time, which is 10 p.m. and between 10 p.m. and 12 a.m. here in Turkey. Ní wípé ẹ sọ̀rọ̀ ní orí ọ̀nà Ìkálẹ̀, Ìlàjẹ, Àpọ́ì, Ẹsẹ̀ Odò núbòye àti máa pé for couple of years now ẹ nẹ́ ọ̀nà ní ẹ̀dọ́ wa. And but before Jimmy lọ yí orí program ní alẹ́ yìí, mo fẹ́ bẹ̀ dídí àwọn èrò wa nulẹ̀ pátápátá. Ìjìnlẹ̀ Rédíò Turkey àti Ìkálẹ̀ TV Diary, we are not partition, ṣùgbọ́n àwọn yìí ẹsẹ̀ yìí, this is what you don't have the capacity to do on your own. Àwa fúnra wa ẹ̀ ní capacity àti ṣe. What we have, what we can do now is to put pressure on our government wípé jálè wá sí iná wa. Morayo Samson Pópóọlá àjẹ alẹ́ ò bá brao àṣẹ alẹ́ àkó alẹ́ yìí àdẹ̀kú dédé àsìkò yìí núbokúbo yìí ẹ̀ bẹ́ẹ̀ tí wà nulẹ̀, nítorí pé a rí yìí mẹ́ bá tẹ̀ fọwọ́fọ yìí mẹ́fọ́ yìí ni wípé a rí dédé comment àwọn èèyàn wa during the week. Ṣé a rí nùgbà bọ̀bọ̀ nùgbò yìí àyànjẹ́ bẹ́ẹ̀ ṣe ohun tó bá tó stage kan yẹn bá sọ pé ẹ̀ ṣe mọ́ mẹ́fẹ́ jẹ́ abínú in the sense wípé we need to be patient. Àjẹ ajá yóò bá nẹ́ sùúrù, òun jẹ ẹran, òun jẹ egun yóò tóbi ni. Ṣùgbọ́n nùgbò yìí wè bá ní agbára àti ṣe nǹkan yóò bá dẹ̀ rí àwọn yóò ra níbẹ̀já lè ṣe. What you need to do is to mount pressure on them and to make sure that this project of this thing sees the light of the day.
So mo rò pé à á mọ̀ pé ẹ Dáìsí Akínbùwà ájí, where is my friend Adigun Daniel Taiwo? Adigun Daniel Taiwo ra èyí problem, so he's doing fine. Ọ̀fọ̀ ọ̀sẹ̀ ìjìnlẹ̀ rédíò nìyẹn bá kiri ni yàmá between January and March ẹ wà available, so we try àti spread the tentacle wa. So òun ni mo bá tẹ̀ ń lọ ni àdúpẹ́ ní ọwọ́ wọn, à ń ṣe gan o. Àdúpẹ́ ní ọwọ́ wọn fún àkíyèsí èyí à ń pè wá yìí. Àmọ́ rò pé ọ̀fọ̀ náà kálẹ̀ Ìlàjà nàpọ̀ì ó ti take over decades yìí ẹ̀wẹ̀ tí núnà ní ìkálẹ̀ Ìlàjẹ àti Àpọ́ì. So kúgbò yìí àṣẹ bẹ̀rẹ̀ program yìí, we started I think 2 months ago, it's not up to 3 months now, and ugbo yìí àti bá ọ̀fọ̀ ọ̀sẹ̀ náà kálẹ̀ ta Ìlàjẹ àtàpọ̀ì tó ní ènìyẹ. Mo gbà pé ó ti ní àmì positive response. Jàmbá wo comment ọ̀nà kan ní orí program yìí ní alẹ́ yìí, a máa bínú mẹ̀mọ́ bí a mo ti lè rí àjì, that is ọjà pínwa Sunday àrò comment yìí ó jí, "Good evening, my brother. I really appreciate your good works and it's paying dividends already. I was happy watching the Ikale, Apoy and Ilaje Obas sign the agreement on Omotosho last week. God bless you, bro." Òun yí ẹ̀wẹ́ ṣe ó ṣe yí ẹ ṣe takuntakun. A máa wò pé bóyá ọ̀fọ̀ yí ẹ̀fọ̀ lórí program àbí lórí platform pé that is the only thing that we do. We work behind the camera to make sure that we get light in Ikale, Ilaje and Apoy. Jàmbá wo ọ̀nà yìí agbéwáyé orí program 2 weeks ago, ìyẹn PRO BEDC ìṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ọ̀fọ̀ náà jamunawa náà ti Ondo, whatever, blah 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 blah. And after that, mo máa pé many people were discouraged on that day, but what I told you then was that mo fẹ́ jẹ́ anẹ́ sùúrù pé ọ̀fọ̀ náà yé until we get light in Ikale, Ilaje, Apoyi, Ẹsẹ̀ Odò, we won't relent. Not only light, there must be a development, positive development in our land. This is what we can contribute. This is what we can give out. Ikale TV Diary and Ijinle Radio Turkey. This is what we can give our people. We don't have money to give you. We don't have anything to give you, but we want to give you better life. Nugboyi ebe for with our own voice. Nugboyi wọn bá yá, they are going to listen to us, which they are doing now. Nugboyi apari program, we took some steps. We took some positive steps, bold steps. We never gave up. So, and ara ìgbésẹ̀ yìí ẹgbẹ́ òun ní àáríjì àwọn ọba wa jà ńlá sign ní Ọmọtọ̀sọ́ yín. Company méjì òun ẹ̀ supply iná ní Ọmọtọ̀sọ́ yẹn yín. Aṣojú wa yóò lọ yí Ọmọtọ̀sọ́ jà ńlá witness yẹ. A pè wọ́n wá yí orí ètò ní alẹ́ yìí. So they will give us the feedback. But unfortunately, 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 mo fẹ́ jẹ́ àjọ dédé ọmọ kálẹ̀ làjẹ́ àpọ̀ yẹn bẹ́ gbọ́ wa ní alẹ́ yìí. Mẹ́fẹ́ jẹ́ à discourage wa o, because we are not partisan at all. We don't belong to any political party. BU, PDP, APC, Zenith Labour Party, whatever. We don't belong to any political party. Àmì ẹ̀dẹ̀fẹ́ jẹ́ anybody jẹ́ ànàkà àbùkù yín wa. Yàrá dey say to the extent yẹ pé we jàmbá discourage you on this thing and we step down. It's going to take a very long time before we get light there. It's not that pé ẹ̀wọ̀ àwa ẹsẹ̀, but Ọlọ́run yẹn ṣe ni. God will never come down from heaven to do it, but it's going to send someone to do it, which is what we are doing now. And can sọ pé why are you following political party and whatever? We don't know any politician at all, but àwọn ọba ra níbẹ̀jà bá lè ṣe, àwọn ra níbẹ̀jà lè ṣe bẹ́ẹ̀. They are in politics, they are in power, and we need to pursue them to the letter. No one is giving us a dime. Nùgbòye alọ́hí ẹ̀dọ́ engineer ìfẹ́ èmú ₦1 wọn aṣojú wa ọlọ́hí ẹ̀dọ́ ẹ̀. Nobody gave them ₦1. Èyí ọ̀nà ó fún wa ní ₦1, not even food ẹ̀ fún wa ní oúnjẹ ẹ̀ fún wa ní anything. Nùgbòye àtúlọ̀ hí ọmọ tọ̀sọ́ ìhọ́ ni ó gba anybody, ó gba dime lọ́wọ́ anybody. Òyìn mo fẹ́ jẹ́ àmàrè yẹn ni. So, but nùgbòye mo jókòó tí mo analyse ẹ̀, mo rí pé àwọn yẹn sọ̀rọ̀ jẹ́ ń takò wájà sọ pé bóyá ara ní political party kan àbí ẹ follow àwọn politician one, bóyá ara yẹn jẹ́ pé ẹ envy ṣe yí ẹ ṣe yìí, it might be them one. Then secondly, àwọn ọgbà ayé pé jẹ́ ìfẹ́ júnára ní ìkálẹ̀ lajẹ́ ẹ̀nàpọ̀yì ọ̀ àwọn ó ṣe pé bóyá iná ran èdàn yìí yí ẹ ṣe yìí.
Ó lè sàrà jẹ́ kọ ọkọ̀ kúkọ yẹn. Mo dẹ̀ mú Ọlọ́run Ọba, mo bẹ̀rẹ̀, mo mú ṣèjẹ́ ilé bẹ̀rẹ̀, mo mú dédé òrìṣà ara nílẹ̀ kálẹ̀, mo mú bẹ̀rẹ̀, mo mú Jésù Kristi bẹ̀rẹ̀, mo mú ànábì, mo mú bẹ̀rẹ̀ pé jẹ́ àjọ, don't discourage us. If you cannot join us, please, please don't crucify us. Ẹ sọ pé jẹ́ praise wa, but ohun yìí mo fẹ́ jẹ́ believe ni wípé we don't belong to any political party. Ẹ yà nínú any political party. Mo mú títóbi Ọlọ́run Ọba, mo mú bẹ̀rẹ̀ ní alẹ́ yìí. A máa discourage wa o. Àwọn kan ra níbẹ̀, ó ṣe mínísítà ní ìkálẹ̀ làjà nàpọ̀yì jẹ́ ẹsẹ̀ nǹkan ẹ̀sọ́ ní dédé tẹ̀ ní ọ̀ràn. Àárọ̀ ni ó ti yà ní House of Rep ní ẹ̀dọ́ wa bẹ́yìn jẹ́ ẹ̀sẹ̀ anything ìkálẹ̀. Ordinary borehole jẹ́ ẹ̀sẹ̀ ẹ̀ẹ́dẹ̀ gba owó, ẹ̀ gba owó níbẹ̀ jájá wa mú sí padà yí ẹ̀dọ́ yí ìlú wọn ẹ̀ ṣe anything yíbẹ̀. Anẹ́síàmà nìkálẹ̀ lajẹ́ ìpàpọ̀ anẹ́síàmà local government, anẹ́ councillor, bó tẹ̀ yẹ pé interim ara tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n anẹ́gà yìí ń gbé gbèsè kan so. Anẹ́ vice governor, the vice governor of Ondo State, even up to today, ọmọ ẹ̀dọ́ wa ní èmàṣe nǹkan so ibẹ̀. Sonugbo yìí àṣẹ gbé ìgbésẹ̀ jẹ́ ṣe yìí àkẹ́ bu àyẹn ṣe kíní kan o. Ọ̀nà ó bá dẹ̀ mọ́ pé wọ́n orí wa ní any political party, jíjọ́ jíjáde ní alẹ́ yìí jí fọ́ yẹn bá dẹ̀ ti lè fọ́, then keep your mouth shut forever. Let's work together. Let there be light in Ìkálẹ̀ Ìlàjẹ Nàpọ́yì. Ọmọ yìí abí 10 years ago now, àwọn ti dàgbà, àwọn ti tójú bá, àwọn ti máa yé ṣẹlẹ̀. At this jet age, at this computer age, jẹ́ àsọ pé four local government jẹ́ àmà náwó ná for 10 years, for 15 years, for 12 years, which is uncalled for. Ẹ ọ́ ní emoro wá yẹ èmi mẹ́ bá wọn sọ̀rọ̀ yìí mẹ́ dàgbà ní kálẹ̀ mẹ́ tiẹ̀ gbé ní kálẹ̀ àtọ̀. Tàbá sọ pé yẹn calculate jọ mo gbé ní kálẹ̀ náà yé mi mẹ́rọ pé ó pé mẹ́rọ pé wọ̀ 3 months. Ṣùgbọ́n ibẹ̀ bàmọ́ ti wá níbẹ̀ à ń bí mi yín ni, bó tẹ̀ yẹ pé gbàrà yìí à ń bí mi and they took me away from the town. So I never went to Ìkálẹ̀, mẹ́ lo one week ní Ìkálẹ̀ ní náyé mi. But that is where ubo yìí bàmọ́ ti wà rè yẹn ni. So mo gbẹ́dọ̀ jà fitafita pé òyì ẹ̀ bá nẹ́ bẹ̀já lè ṣe. Ìkálẹ̀ TV Diary also, no one is not collecting anything from anybody. So Bible di wádìí ohun gbogbo dájúdájú kí o sì di èyí tí ń ṣe òtítọ́ mú. Jàmbá máa pé nǹkan irú yanjú ẹ̀ má ẹ̀ má. Don't just sit down there and conclude. It's never done and it's uncalled for. N yóò fà jàǹbọ̀bọ̀ ẹ̀jẹ̀ ṣe alẹ́ yìí bẹ́ẹ̀ ó náà nìyí yẹn já gbé wá sí orí ètò yìí, ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ yìí ẹ sọ yìí, ọ̀rọ̀ yìí ẹ sọ yìí, ọ̀rọ̀ yìí ẹ sọ yìí, ó tó ó bínú and we need to beg him. Yànnà ra ní ìsáàjì unájẹ́ ṣe iṣẹ́ takuntakun underground péjà náà náà yìí, and people went ahead to talk to him anyhow. Àjọ mo fẹ́ jà ká ní sùúrù o, òun náà ó ti bàjẹ́ náà ti 10 years ago and now they were between 2-3 months ẹ̀dẹ̀ ṣiṣẹ́ takuntakun níbẹ̀, ẹ̀dẹ̀ yìí di dividend àjẹ́ à fún àwọn àyè ṣe ẹ̀ sọ pé jẹ́ à fún mi ní kudos bí àwọn àyè ṣiṣẹ́ underground. Mo fẹ́ jẹ́ àjọ, let's keep praising them, let's keep praying for them. Ọ̀nà ó bá máa yóò hàn jẹ̀bá ṣe ó ra náwó ẹ̀ ọjọ́ iwájú akàtúbọ̀ aná ìtàn náà ìwé ìtàn ra níbẹ̀ nùgbọ́n bá yá síwèé ìtàn rán nùgbọ́n ra níbẹ̀, nùgbọ́n ra ní senate, yóò ra ní Senate House, nùgbọ́n wẹ́ ṣe kínní kan ní yóò ra ní House of Representatives kó o ṣe nùgbọ́n wọn bá fẹ́ nẹ́nu yóò bá fẹ́ sọ̀rọ̀ kó o ṣe ń wá. That is all we should be waiting for. 2 months, 3 months, 6 months is not too much. Even one year is not too long. Àṣà àjẹjà ká ṣe bọ̀já ẹ̀dọ̀ ká ṣe bùsẹ̀ ṣe díẹ̀ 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 yìí àjọ a máa discourage wa. Mo mú títóbi Ọlọ́run bá bẹ̀rẹ̀. We don't belong to any political party. Ìkálẹ̀ TV Diary and Ìjìnlẹ̀ Radio, we don't belong to any political party, but àrí ìyá yìí àyàn wa jẹ́ nulẹ̀. That is why we stand up for this. Yàbá rí i pé mi ṣe program wù ní ìtàn yányányányányá, yàbá wo iná studio náà ra iná studio tó 10 mẹ́ẹ̀lò generator rí. So we can equally enjoy that same thing in Ikale. And after this, there are projects, so many projects jẹ́ pé from our own hand, jẹ́ pé a fẹ́ gbé wá ilẹ̀ kalẹ̀ jàbá lè nuna ní kalẹ̀. That is why we are fighting tooth and nail. Yóò jẹ́ pé àwa fúnra wa yóò sọ mọ́ kálẹ̀ ọ̀rá náà abroad jẹ́ plan ẹ̀ náà underground yóò lè mú development wá Ìkálẹ̀. This is what we are planning. Ṣùgbọ́n nùgbò yìí ẹ̀ bẹ́ẹ̀ ti discourage wa bẹ́yìn ẹ̀ ẹ̀ hàn, it's not good.
Ń ẹbẹ́ ṣe náyè yìí jẹ̀ǹbá ti ẹ̀yìn wá, jẹ̀ǹbá ti ẹ̀yìn wá. Don't discourage us, please. We are begging you in the name of God. Thank you so much. Daisi Akínbùwà and let there be light in Ikale. Daisi Akínbùwà, I love this. Jerry Luwoye, oh, let there be light in Ajagba. Ọdúnsanmi Moses Òkùnkè Yẹnẹ o. Morayo Samson Pópóọlá alẹ́ òbra àṣẹ o. Daisi Akínbùwà, where is my friend Adigun Daniel Taiwo Adeleke Ganiat is watching with you. Thank you so much. Daisi Akínbùwà àjẹ́ alẹ́ dédé ẹ̀dẹ́dẹ́ nìyà nulẹ̀ o à ń ṣe wa kí dédé hàn. Àyìnkẹ́ Adé Àjàyí, I'm so happy that that part of this program. Okay, àjẹ́ yìí gbé call yìí. Hello.
Hello.
Àkàlẹ́ sá o.
Akalẹ́ sà o.
Yes sir, orúkọ wọn ọbọ̀ yẹn ti pè wá. Ok mà, a máa bínú wọn.
Alẹ́ wa kò iṣẹ́ nì.
Iṣẹ́ nẹ̀rẹ̀ yẹn máa o.
Ọmọ àkókò Adébúrúdé ẹ̀yọ́jú.
Àmì o, orúkọ wọn ọbọ̀ yẹn ti pè wá mọ̀.
Orúkọ tèmi ní Àrógbó Jùmọ̀kẹ́.
Ok, Àrógbó Jùmọ̀kẹ́ náà ti Nàìjíríà bí. Ok, àhárẹ́ bá wa dáhì ètò yìí pápápá. Àbádẹ̀ pé wá lórí WhatsApp o torí credit yẹn.
Ìkòròdú mo wà ní. Mo dẹ̀ enjoy program rẹ̀.
Àdúpẹ́ màá ṣe gan.